Ìbẹ̀rẹ̀ bàbá bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ ní Mr. Bílò ọkọ̀ ojú ni. Obìnrin tó fi lójú àpapọ̀ lọ. Ọkùnrin akọ́kọ́ ti lè wọ́n kó kéré tó. Kò sí bákùnrin náà ṣe lè wúlò tó. Obìnrin á tó fẹ́ lọ ọmọ yẹn dájú. Olúlàlóye mi lé wa Sọ̀bílò. Sínú tó tún dé ọ̀gá ọlọ́mọdé sí o. Orí tẹlẹ́kọ̀ ọ̀gá ọlọ́mọdé sí o. Sọ̀bílò tó tún dé
Ọ̀gá la má bẹ̀ sí o.
ààrẹ ọdún ńlá.
Ọ̀gá la má bẹ̀ sí o.
Tó bá ti lẹ́kọ̀ọ́ nínú wọn máa wọlé wọ́n ṣe tán. Tó bá ti lẹ́kọ̀ọ́
Ọ̀gá wo lè wọ́n ṣe bá?
Orin tẹ́mi mú kọ́
Yàtọ̀ sí ti ìkan.
Ìlú tẹ́mi mú lù
Yàtọ̀ sí ti ìkan.
Ohun tẹ́mi bá jù
Yàtọ̀ sí ti ìkan.
Olúlọ́sọ̀túndé arówó rè ó wáyá mo bẹ̀rẹ̀ mi lóde àkànní adé lọ́tún lọ́tún
Kò sí lọ́mí.
Ọlọ́run ló fi jẹ́ mi ọ̀gá lówó ó yàtọ̀ sábì má ṣe. Ọlọ́run ló fi jẹ́ mi ìgbà yìí ó yàtọ̀ sábì má ṣe. Ọlọ́run ló fi jẹ́ mi àrówó lórí ìṣúná ó yàtọ̀ sábì má ṣe. Gbogbo mi ní sọ́kùnrin kò ṣe gbogbo tó bá tún lẹ́yìn ṣàṣìnà kò ní sí gbọ́ kò tún wọ́n kò ní ní rákànlè kò ṣe rẹ́bí abẹ́lẹ́rún yóò kọ́ òní bá sọ. Alẹ́ olówó lákùnrin lè ṣe sọ́yìn náà. Ẹ má sọ̀rọ̀ sọ́ni sójú ọ̀fọ́n torí pé
Wájú lálẹ́ ṣe ló wà pàkútúlé.
Ẹ má sọ̀rọ̀ orílẹ̀ tó ṣe sọ mí lóore.
Torí ló bá ti bá wá bí mo padà sílé mi. Ó kọ́ gba òwúrọ̀ kó dọ̀lẹ́ àsìkò ní wọ́n.
Òkú bàbá wọlé aṣọ lónìí. Aláàjì Múráyọ̀ Adéwálé Adéyínká. Bàbá bọ̀dú ìwẹ̀yẹ kọ́kọ́ ṣe fún wọn lè lò. Adéyínká ló dà wá rẹ̀. Ọba ṣerú ẹ̀ fún gbogbo àmì àṣẹ àmì kan tún lọ bá àwọn agbọ́nà lọ́wọ́ bá. Ọlọ́pàá mi dà wọ́n pọ̀ bá mi kẹ́ ẹ̀ wọ́n àkọ́ ní adé. Má fi sàárè ní wọ́n lára o. Má fi sàárè ní wọ́n lára o. Àkànní ló lè ṣe lọ o. Adéyínká tó sọ̀yà. Àkànní kò kí ilé ìwọ̀n lówó ẹ máa tọ́ sí ìlú ara ẹ̀